Rẹ̀ olókè ọ̀la ilẹ̀ o, ọ̀la yìí nìka. Ọ̀gá mi àti sọ pé kí ló gbọ́mọ rẹ̀ lu òkun, kí ló gbọ́mọdé gbèrè ọ̀sà o, àpèkánú kò yí máa lé jọjọ jẹ́ ní ẹ lọ́wọ́ òtítọ́ la jẹ́ ènìyàn tó lẹ́gbin gèlè ẹ̀bọ̀rà àjọ dákúndábọ̀ ò jẹ́ ń bá onílé ilé kókó tá a gbé o. Àwọn ọmọ á dá wọn lóhùn pé èṣù olówó ò ní jẹ́ ohun ẹ gègèlè ìgbàjà ó dọwọ́ rẹ ìrèsì ẹ àforíjì ẹ o, alálẹ̀ òro ò ní jẹ́ orí bí ìjà òdọ́là àfọwọ́ tì ẹ o. Ọláyínká máa níṣó òró nílé rẹ o, ọmọ Akin. Thank you very much for the great knowledge.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage.